Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ló gbé yín débí?
Wọ́n pa ènìyàn ni.
Ẹ́?
Wọ́n pa ènìyàn ló gbé mi dúdú pẹ̀.
Kí lẹ fi pa?
Àfún lọ́rùn pa ni.
Ok, ẹ wá gé.
A gé orí rẹ̀.
Èló lẹ ta orí ẹ̀?
A ta orí rẹ̀ 20,000.
Hi, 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 hi to everybody watching my program in Nigeria and in diaspora. This is your girl, Lawal Titilayo, saying a very good day to each and every one of you watching. For those working, those at home, those ones that are just picking up their phones to check Face TV Africa, I want to say a big thank you and a big shout out to all of you. And today, our gist and our talk is going to be about a man, hey, that beheads people and he sells human parts, most especially the human head, for 20,000 naira. Wow. 20,000 naira. Hey, how low? Because mo mọ̀ pé gbogbo èèyàn ló máa sọ pé, ah, mo ṣe máa sọ pé how low, okay, tó bá jẹ́ owó ńlá, ṣó justify pé kó pààyàn? Irọ́ o. Mo wò pé báwo ni ẹ̀dá ènìyàn ṣe máa mú ẹran ara ẹlòmíì tó dẹ̀ máa pa. Nǹkan tó ò lè dá, ó pa, ó tún pa tán, ó tún jẹ́ ó sinmi, ó tún gé orí ẹ̀. Ẹ lórí ẹ̀ lẹ́ need. Like, how? Àwa ẹ̀dá ṣe wá burú báyìí? Why are we this wicked? Because when I saw the news this morning, I was devastated. I was thrown off balance. I know this thing is it happened live in Iwo, Osun State. This gist is everywhere. But you know Face TV now, we will bring it to you. The thing is, when I saw it this morning and I was like, really? You behead someone for 20,000 naira? 20. The heart of man is desperately wicked. Inú ẹ̀dá, inú ọmọ ènìyàn, ó jìn ní tòótọ́. Because tí ò bá ń ṣe wickedness, ah ah, ó ṣe máa rò pé kí ló tún kàn kó behead èèyàn. I know the funny thing is, this is not the first one he's doing. The first attempt was his girlfriend. He dated that girl for 4 months. Then he asked her to come over. After coming over, then he beheads her for 20,000. He dumps her corpse in a flowing river. The next one is a guy. He beheads that one too. And the next thing, you know where he dumped that one? He even dumped that one in a refuse pit. You know this place they call Ajale. Ibẹ̀ ló lọ gbé òkú ẹ̀ sí. Ìtójú sódò, odò ti gbé lọ. Wọ́n ní ọmọ sọnù, ọmọ kú, ó sàn ju ọmọ tó sọnù lọ. Because ẹbí àwọn ọmọ obìnrin, ibo ló fẹ́ wá sí? Bọ́ bá tẹ̀ rí body, báwo ló ṣe fẹ́ dá mọ̀? Pàtó ti gé orí kúrò. Àwa ọmọ ẹ̀dá, ọmọ ọmọ Ádámọ̀, ìkà ń bẹ́nu wa. Ìkà ó ń bẹ́nu wa. Nǹkan tí mo dẹ̀ máa sọ lónìí pé káwa náà ká ṣọ́ ìrìn, ká ṣọ́ ìṣe, ká ṣọ́ ìwà wa. Àgàgà wa obìnrin. Ìwọ náà o gbọ́dọ̀ mọ irú iṣẹ́ tí ẹni tó ń fẹ́ ó ń ṣe. You need to know the kind of job your partner is doing. Because if you don't know, this is what it will result to. Because if she had seen that this guy is a herbalist, he was a killer, hired assassin, obviously, maybe she would have run for her life. But you know, the sad truth is, she doesn't know who she was dating. For 4 months, I know the funny thing is, the guy said none of her family knows him. That means, òun tẹ̀lé yàn, kò sí ẹbí, kò sí ọ̀rẹ́, kò sí ará tó mọ̀ ẹ́ mọ́. O kàn ní oná ẹ̀kọ́ ẹlẹ́nìkan tẹ́ ń fẹ́. Láyé ẹjọ́ náà, àwọn màmá wa máa ń sọ nǹkan. Tó bá fẹ́, tó bá báyàwó ẹ̀, iwájú ta bàbá ẹ̀, ìgbà míì ọ́ kẹ́ sá lọ sábẹ́ igi kan bì kan tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ máa mọ̀ sí i, ẹnìkan máa mọ̀ ẹ́ mọ̀ ṣá. Bọ̀ láyé òde òní, irọ́ o. Ọkùnrin kan lè máa fẹ́ ọ̀rẹ́ mẹ́ta, á fẹ́ wọn papọ̀, gbogbo wọn á ní à káwọn má sọ fún torí nǹkan tóun gbà lọ́wọ́ ẹ̀. Ọ òun like ẹ̀ ni o, òun kọ̀ láì, òun fọ́ fún bọ̀bọ́ yẹn torí ẹ̀ kí gbogbo èèyàn, òun ti lẹ́ni tóun máa fẹ́ o, bọ̀ kóun kọ́ ṣáà máa ṣì fẹ́ ilé by the side. Tó bá jẹ́rú nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin tá à ń sọ iná nǹkan. And it might, do you know the thing is, it might not have even been someone That she's promiscuous. Yes, I know so many people might be like, "Ah, oníṣìnà lobìnrin yẹn ló máa jẹ́." Ó lè má jẹ́ oníṣìnà, ó kàn lè jẹ́ ọmọ tó jẹ́ pé ó wà decent and very responsible girl, but orí ẹ̀ gbàbọ̀dẹ̀ at that point. Kó rí gbogbo wa má gbàbọ̀dẹ̀ o, because èmi ò rí reason why tó jẹ́ pé ìwọ as ọmọbìnrin, even ìwọ ọkùnrin gan, ìgbà tó tàn wálé, tó gbé àdá, tó gbélé lórí, kí ló wá sí ọkùnrin at that point? Like, ẹ̀rù Ọlọ́run ò bà ẹ́? Kò ṣe é ní nǹkan, kò wọ́n lára pé àti bí mo ṣe gbé yìí, tó bá bá mi jà ńkọ́, tó bá gbàdá yẹn lọ́wọ́ tèmi náà ńkọ́? And do you know the funny thing is, òun náà ti bímọ o, ó ti bímọ méjì. Ó lóun níyàwó, àmọ́ ìyàwó ti kúrò nílé. Ó nítorí pé bàbá òun kú, bàbá òun kú, kíní kan. Ó dà kí gbogbo yín wo movie. I want you to watch this video. I want you all to actually see it for yourself. See the video I'm talking about so you understand what I'm saying.
Ọmọ ọdún mélòó ni?
30 years.
Ọmọ ìlú wo ni yín?
Ìwó.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ ṣègùn mo ṣe.
Kí ló sún yín débi? Ẹ gbé yín sókè. Kí ló gbé yín débi?
Wọ́n pa ènìyàn ni.
Ẹ́?
Wọ́n pa ènìyàn ló gbé mi débi báyìí.
Ẹ pààyàn. Kí ló dé tẹ́ fi pa?
Àṣìṣe ni o.
Ṣé àkọ́kọ́ tẹ́ kọ́ máa parí nìyẹn?
Ẹ̀kejì náà ni.
Ẹ̀kejì, ìgbà wo lẹ pa lákọ̀ọ́kọ́?
Kò ju bí oṣù kan síra wọn lọ.
Kí lẹ fẹ́ fi wọ́n ṣe?
Àwọn àáfàá yẹn náà bẹ́ẹ̀, àáfàá yẹn ní ìdí páàtì yẹn náà lọ tà.
Ibo làwọn àfáà yẹn ń gbé?
Ìwó náà ni.
Ẹ àkọ́kọ́ tẹ́ pa yẹn, obìnrin àbọ́kùnrin?
Àkọ́kọ́, obìnrin ni.
Báwo lẹ ṣe rí mú?
Èmi ni mo dá a mọ̀, ọ̀rẹ́ mi ló jẹ́, ọ̀rẹ́bìnrin mi ló jẹ́.
Girlfriend?
Bẹ́ẹ̀ ni.
Ó tọ́dún mélòó tẹ́ ti jọ ń rìn?
Ah, kò tí ju bí oṣù bíi 4 náà lọ.
Ẹ wá mú wá sílé lọ́jọ́ yẹn àbí báwo lẹ ṣe mọ̀?
Ẹ mo mú wá sílé lọ́jọ́ yẹn náà. Àti mo sì mú wá sílé, ìgbà tó sásùn, àmì àti ọmọ ìlú alájọ pàǹjọ.
Kí lẹ fi pa?
Àfún lọ́rùn pa ni.
Ok, ẹ wá gé?
A gé orí rẹ̀.
Èló lẹ ta orí ẹ̀?
A ta orí rẹ̀ 20,000.
Ok, ara tó kù ńkọ́?
A lọ jù ú nù.
Sínú igbó àbódò?
Inú odò ni.
So ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, orí rẹ̀ náà la tà.
Báwo lẹ ṣe rí mú?
Ọmọ ẹ̀ ló mú wá sí ọ̀dọ̀ mi jọ yẹn pé òun fẹ́ ká pàǹjọ.
Ibo ló ti rí?
Mi ì mọ ibi tó ti rí, ọkàn sá mú wá bá mi.
Ọkùnrin. Ìgbà tẹ́ pa girlfriend yín yẹn, àwọn òbí ẹ̀ ò wá? Ẹnìkankan ò béèrè ẹ̀ lọ́wọ́ yín?
Kò sáwọn òbí ẹ̀ kankan tó mọ̀ mọ́ mi.
Bọ̀ ọmọ òwúlò náà?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò dẹ̀ wá?
Bẹ́ẹ̀ ni.
So ẹnìkejì tẹ́ pa yẹn, orí ẹ̀, èló lẹ ta orí tiẹ̀?
20,000 náà ni.
Kí lẹ máa ń fowó yẹn ṣe?
Ẹ̀yìn kéèyàn fi ṣe fàájì lásán náà.
Ẹ kàn fi máa ń mu ọtí lásán?
Bẹ́ẹ̀ ni.
So ara ẹlẹ́ẹ̀kejì yẹn, odò náà lẹ jù sí?
Ẹ inú rà náà.
Báwo làṣírí yín ṣe wá tú?
Ẹ fóònù obìnrin yẹn ni mo fún ọmọ kan. Fóònù yẹn ni wá track náà rí.
Ọmọ wo lẹ fún?
Ọmọ ìlú wa ń bẹ̀ yẹn náà.
Láti fi ṣe kí ni? Ẹ tà fún ni àbẹ́ dáàṣẹ?
Ẹ ó lóun fẹ́ rà bọ̀, kò tí ì sanwó fún mi gbà yẹn.
Ọkùnrin?
Ẹ bẹ́ẹ̀ ni.
Èló lẹ fẹ́ tà ńgbà yẹn?
2,000 mo ní kó mú wá.
So fóònù ẹ̀ náà fi track yín?
Bẹ́ẹ̀.
Tìgbà tẹ́lẹ̀ pa àwọn méjèèjì yẹn, ẹ̀rí ọkàn ò jẹ yín rárá?
Ẹ̀rí ọkàn jẹ́ wa.
Lọ́nà wo?
Tá a bá sùn bí kéèyàn sá máa ríra dáadáa, bí téèyàn bá jókòó kéèyàn sá máa balance.
Àwọn òbí tí yín ńkọ́?
Mi ò nóbìí mọ́ o.
Ìgbà wo náà kú?
Ó ti tọ́dún 3 báyìí.
Iṣẹ́ ìṣègùn yẹn jogún bá ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣán bímọ míì?
Ṣé lẹ́yìn mi? Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin fúnra yín, ṣe ti fẹ́yàwó?
Mo ti níyàwó.
Ṣẹ̀dẹ̀ ti bímọ?
Mo ti bímọ.
Ok, ọmọ mélòó?
Mo ti bímọ méjì.
Bọ̀ ìyàwó yín, ṣó mọṣẹ́ tẹ̀ ń ṣe?
Kò sí lọ́dọ̀ mi mọ́.
Ibo ló wà?
A ti depart.
Ẹ ti jà ọdún wo? Kí ló fà á?
Ìgbà ara daddy mi ò yá ńgbà kan tí mo ní kó wálé, nígbà tó lóun fẹ́ iṣẹ́ lọ tí ò wálé. Ìgbà tí wọ́n á kú ló wá padà wálé ni mo wá ní kó máa lọ.
Ọmọ méjì yẹn ńkọ́?
Ó wà.
Ibo ló wà?
Ó wà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ṣe pa ọmọ ọlọ́mọ yẹn, ẹ ronú pa àwọn ọmọ tiyín náà?
Kò ronú.
Ẹ kàn sá pa náà ni. Inú ìṣègùn náà bí yín sí àbí?
Bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ tí wàá wo fídíò tá a sọ yìí, ẹ ti rí nǹkan tí ọmọkùnrin yìí sọ. Ṣé nǹkan tó sọ yìí ṣó ṣe gbọ́ sétí? Ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ ìdọ̀tí.
Ọ̀wọ̀ ṣé rí nǹkan tí ó yẹ kó yàn ká mọ́ ọmọlúàbí lọ́wọ́. Wọ́n tún bá sọ ní ẹ àwọn àáfàá kan ló ní kóun máa gé orí. Àtẹ̀yìn náà, àáfàá náà tẹ́ ń béèrè part èèyàn, ẹ káre. Ṣẹ́yìn náà ẹ gbàgbé pọ́jọ́ kan lẹ́yìn náà máa kú o. Ọjọ́ kan lẹ́yìn náà lọ́ máa gbé yín sìn. Ọjọ́ kan lẹ́yìn náà máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́ o. Ọjọ́ kan náà lẹ máa fẹ́ gbé apá tẹ́ ẹ̀ ní lè gbé mọ́ o. Tọ́lọ́jọ́ bá dé ńkọ́? Ẹni kẹ́nìkan lọ pààyàn fún yín, ẹ wá fún 20,000. Ìgbà tó dẹ̀ máa bi arákùnrin yìí náà, ṣe mọ̀ nǹkan tó sọ? Ó ní 20,000 òun fi ń ṣe fàájì. ₦20,000, 20,000 ṣe ń pé àwọn míì on a spot they spend 50, 100,000. Ìwọ dẹ̀ ń gba 20,000 láti pa ọmọ èèyàn, odidi èèyàn. Ìyá kan ló gbé síkùn for 9 months. Ìyá kan ló fún lọ́yàn, tó tọ́jú ẹ̀ tó dé stage tó wà yẹn. Ìwọ gan o kò ṣe é ní kàyéfì pé kò kàn máa lọ lọ́jọ́ kan, kẹ́nìkan náà kò gbé àdá lẹ́yìn tiwọn náà kò gbé lé ẹ lórí. Wọ́n ní abẹ́ni lórí kì í ṣe kí ni kò gbà kí àdá gba orí tòun náà kọjá. It's not easy. Ìwọ tó bá dẹ̀ ń ṣèkà fún ọmọ nìkejì ẹ, kí wọn náà ò rántí ọ̀la o. Kò rántí ọ̀la, because it will come back. It is karma. If it doesn't come at you, it will come at your children. Ọmọ tí ò bá wá mọ nǹkan nínú ẹ̀ ló máa forí ko. Wọ́n ní bàbá ṣe kí ni, ó jẹ èso àjàrà, ọmọ lẹ́yìn kan. The thing is, I pity your children. Àwọn ọmọ tó filẹ̀ lànà wọn ṣe mí jù, because Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òun náà máa kéré ṣe tiẹ̀ o, ó máa kéré ẹ̀ kó tó kú. Àmọ́ tá bá lọ bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ńkọ́? Torí 20,000, 20,000 tó fi ṣe fàájì, kì í ṣe pé fàájì tó ṣe, ó ra nǹkan kan fún àwọn ọmọ yẹn o. Èmi ò tẹ̀ sọ, ó tẹ̀ ro ti ẹbí, ó ro ti ẹbí ará àwọn ẹni tó ń pa yìí, because àwọn yẹn á kọ̀ kúrò nílé lọ́jọ́ kan, wọn dẹ̀ ní padà wálé. Ọ̀pọ̀lú èèyàn tó many, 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 many people like that, they leave the house and they don't come back. Their family don't know where they are located. And that is why I want to tell people watching me right now, wherever you're going to, always tell one person about your whereabouts. Even if it's at your boyfriend's place, your girlfriend's place, you're going anywhere, tell somebody. Because ó possible pé ká ní obìnrin yìí sọ fún ẹnìkan pé, "Ah, ilé lágbájá ni mò ń lọ o," wọ́n á ti wà kàn. Jẹ́dẹ̀ mọ ibi tọ́lọ́run ti tú àṣírí ẹ̀. Ó tún mú fóònù ọmọbìnrin ẹ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ojú kòkòrò, ìkà, àìbìkítà ènìyàn ni arákùnrin tá à ń sọ yìí. Ó wá mú fóònù ọmọbìnrin tó ti pa ẹ̀, ó tún fẹ́ lọ tà á. Ẹni tó tún fún ìyẹn náà máa san 2,000 fún ẹ. Máa gbọ́ àwọn owó burúkú, àwọn owó rádaràda. 2,000, ìyẹn ló máa san ₦2,000 fún fóònù. Gbàtó lóun máa san ₦2,000 fún fóònù, Ọlọ́run wá mú wọn wá track fóònù yẹn wá sọ́dọ̀ ẹ̀. Gbàtọ́ máa track ẹ̀dọ́ ọ̀rọ̀ ẹni tó fẹ́ san fóònù ìyẹn ò tẹ̀tí kó 2,000 fún o. Bọ́lọ́run ṣe bọ́wọ́ ìjọba ṣe tẹ̀ nìyẹn. Ìwọ arákùnrin, ìwọ àti ìwọ arákùnrin o àta obìnrin o tó ń ṣèkà, tó ń ṣerú nǹkan tá à ń sọ yìí, ó jẹ́ jáwọ́ ń bẹ̀, because eléyìí náà mọ̀ pé ọjọ́ tí pálábá ẹ̀ máa sọ́gi ló sọ́gi yẹn o. You might not know, you might not know the day that nemesis will catch up with you. Nemesis will never tell you, "I'm coming today." Karma will never tell you, "I'm coming today." It will only just come at you like a blow. Ó máa wá báyìí báyìí ní òjijì ni. Àáfàá o, àáfàá náà tó lóun need orí èèyàn, kí làáfàá náà ń ṣe? Ṣèbó fi ń ṣe fáwọn kan ni. Ẹ̀yin kan náà tẹ rò pé ẹ̀ ní kú mọ́, pé kó máa gún ọṣẹ fún yín, kó máa ṣe ìkà fún yín, kó máa ṣe nǹkan ibi fún yín. Ẹ káre, ẹ máa ṣe lọ. Ẹ ti rẹni tí ò ní kú mọ́, ẹ ti ráyé má lọ mọ́. Àbẹ ẹ ti gbọ́ rí nínú ìtàn pé ẹnìkan wà o, kò dẹ̀ kú mọ́? Ẹ ti gbọ́ rí? Kò sí. Ẹni tí ò lè kú ni Ọlọ́run. But àwa èèyàn, you will return to dust. Ẹ káàfà kan bá yín sáré ṣe nǹkan, ẹ ní ìdágbára, ẹ ní ìdìpò, ẹ ní kókìkí yín tàn, ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ jayé ilé tó jẹ́ pé o lè kọ́ kí iná sán bẹ̀ lọ́jọ́ tó rò.
Mọ́tò tó lè rà kó ní accident burúkú lójú títì, and that will be the end. Àbí tó bá kó tẹ̀ má tẹ̀lé accident, tó bá tà ń gbàǹjo ńkọ́? Àbí kò ṣí ẹ́ ń pó lè happen? You are not bothered that it can happen to you. You use human lives, you use it to toy with, you toy with human lives. You see corpses on the streets. You see people go to dumping sites. You see cadavers everywhere. Why? Why are we humans? Why are we this wicked? And society too, we are not helping. This is a call to the society. Tó bá ti rí pé ará ilé ẹ̀, ah, nǹkan tó ń ṣe yìí kò dáa, tètè pé àkíyèsí àwọn èèyàn sí i. Ó possible kó jẹ́ pé àwọn neighbors oníṣègùn tá à ń sọ yìí kó mọ̀ pé ó ń pààyàn tà, kó mọ̀ pé irú iṣẹ́ ibi tó ń ṣe nìyẹn. Ah, kó má rí tèmi sọ o, ah, kó má pa èmi o, ah, kó má ṣe kinní kan. Ìwọ mọ̀ bóyá ọmọ tiẹ̀ ló máa mú lọ́jọ́ kejì? Ìwọ mọ̀ bóyá ọkọ ẹ ló fẹ́ lò lọ́jọ́ kejì? Ìwọ mọ̀ bóyá àbúrò ẹ ló fẹ́ lò lọ́jọ́ kejì? Ṣo mọ̀? Ah, kó má rí tèmi sọ, kíní ó dẹ̀ ń ba society wa jẹ́ till today. Ah, so he doesn't talk about me. Ah, so he doesn't say this about me. Ah, so I don't want to die young. I don't want to do this. Really? Do you know who death is coming for next? Do you? Ẹ ké gbàjarè síta tẹ bá ti rí nǹkan tí ó ṣe yín ní kàyéfì ládùúgbò yín, lágbègbè yín. Talk, speak out, call people, go to the police station. If you can't go to police station, there are people, there are reporters. Call their numbers, call people. Okay, come to our site, drop it, call our numbers, we will attend to you. But you know somebody is doing something evil and you just want to cover up for that person, really? And the society becomes more damaged. It becomes what? More damaged, more hurtful. So yeah, that's my own two kobo on this gist with Lawal Titilayo about the man who beheaded two persons, or he had two victims. First, his girlfriend that he dated for 4 months. The next person was a guy that he beheads and he sells their head for 20,000 naira. How pathetic. So for today, I hope you all enjoyed the show and you all enjoyed my view about this. You can drop your comments, you can drop your likes, you can drop your views about this video be in the comment section. I remain your girl, Lawal Titilayo. Stay tuned to us on YouTube, on Instagram, on Facebook, on Twitter. Follow us, do what you like, drop your views, drop your likes, and we want to say I love you personally to my fans in Nigeria and in diaspora. I want to say a very big shout out and thank you so much for staying tuned to my program. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.